Nítorí ogún, Tèmítọ́pẹ́ fẹ́ẹ́ ṣa ẹ̀gbọ́n ẹ̀ pa. Ọmọbìnrin ẹni ọdún 23 kan, Tèmítọ́pẹ́ Odùlẹ́yẹ, ló ti ń jẹ́jọ́ lọ́wọ́ nílé-ẹjọ́ májísíréètì tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó gbìyànjú láti ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀, Olóyè Tóyèbí Odùlẹ́yẹ, nítorí ogún bàbá wọn. Gẹ́gẹ́ bí àlàyé tí ọlọ́pàá agbèfọ́ba Babátúndé Bámi ṣe nílé-ẹjọ́, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ 11 oṣù kínní ọdún tá a wà yìí nínú oko wọn tó wà ní Odòtun Èrò níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́. Tèmítọ́pẹ́ tó fìlú Ìgbàrà Òkè tó jẹ́ ibùjókòó ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ṣebùgbé ló ní ó lọ́ọ́ ká ẹ̀gbọ́n rẹ̀ mọ́nú oko, ó yọ àdá sí i, ó sì gbìyànjú láti ṣekú pa á pẹ̀lú àdá ọwọ́ rẹ̀. Ó ní láti bí ọdún díẹ̀ sẹ́yìn ni bàbá olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ ti kú, tí wọ́n sì pín oko tó fi sílẹ̀ dọ́gbandọ́gba láàrin àwọn ọmọ tó bí. Olùpẹ̀jọ́ ọ̀hún ló ní ó ti kọ́kọ́ yọ àdá sí ẹ̀gbọ́n rẹ̀ lọ́dún 2015, léyìí tó mú kílé-ẹjọ́ tí wọ́n wọ́ ọ lọ nígbà náà pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi sínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n náà. Ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi kàn án lásìkò tó ń farahàn nínú ẹjọ́ náà ní ìdúnkookò mọ́ni àti ìgbìyànjú láti pààyàn. Àwọn ẹ̀sùn yìí ni wọ́n ló tako abala 27, 96 àti 249, 249 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Bó tilẹ̀ jẹ́ pé olùjẹ́jọ́ náà ò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun, síbẹ̀ agbẹnusọ fúnjọba pàrọwà sílé-ẹjọ́ ọ̀hún láti pàṣẹ fífi pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n náà nítorí ààbò ẹ̀mí olùpẹ̀jọ́. Nínú ẹ̀bẹ̀ tirẹ̀, amòfin Ia Àlùkò tó gbẹnusọ fún olùjẹ́jọ́ ní ọ̀rọ̀ ọ̀hún kò tí ì lè débi tí wọn yóò lọ́ọ́ fi oníbàárà ọ̀hún pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n. Ó lóun rọ ilé-ẹjọ́ láti fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fọmọkùnrin náà lọ́nà tó rọrùn pátápátá. Ó júwe èdè àìyedè tó ń wáyé láàrin tẹ̀gbọ́n-tàbúrò náà bí ọ̀rọ̀ ẹbí lásán èyí tí wọn yóò jókòó sọ láìpẹ́ láì jìnnà. Nígbà tó ń gbépinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Tèmítọ́pẹ́ Alfonso ní òun gbà kí wọ́n gba béèlì olùjẹ́jọ́ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 100,000 náírà àti onídùúró kan ní iye owó kan náà. Ó ní òun pàṣẹ kó sì wà nínú ọgbà ẹ̀wọ̀n náà títí tí wọn yóò fi rí ọ̀rọ̀ béèlì rẹ̀ yanjú. Ọgbọ̀njọ́ oṣù kínní ọdún 2023 tá a wà yìí ládájọ́ ní ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yìí.